Aláròye máa wí o.
Àwọn adigunjalè ṣòro làkòkò, àwọn ọlọ́kadà ni wọ́n ń pa bíi ẹni pẹran. Àsìkò yìí kì í ṣe àsìkò tó dára rárá fáwọn tó ń ṣiṣẹ́ ọ̀kadà lágbègbè Àkókò lórí bí àwọn oníṣẹ́ ibi kan ṣe ń pa wọ́n nípakúpa kán tó tún jí ọ̀kadà wọn gbé lọ. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé ọkùnrin ẹni ọdún 28 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dàda Jàtó, ẹni tó fìlú Ìyáni Àkókò níjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn Àkókò ṣebùgbé, ló kọ́kọ́ di àwátì lọ́sẹ̀ tó kọjá tí àwọn èèyàn kò sì lè sọ pàtó ibi tó wọlé sí. Ibi iṣẹ́ òòjọ́ rẹ̀ ni wọ́n ló dágbére lọ́jọ́ tó kúrò nílé tí wọn kò sì rí ọkùnrin náà tán mọ̀ gẹ́gẹ́ bí gbajúgbajà ọlọ́kadà lágbègbè Ìyáni ọ̀hún títí ilẹ̀ ọjọ́ náà fi ṣú. Lẹ́yìn ọjọ́ kẹta tí Jàtó ti di àwátì ni wọ́n ní àwọn èèyàn kan ṣàwárí òkú rẹ̀ níbi tí wọ́n ṣapá sí nínú igbó kan lọ́nà Òkè Àgbè Àkókò, èyí tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí Arigidi Àkókò. Ṣe ni wọ́n bá ojú ọgbẹ́ àdá ní gbogbo ara rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì tún bá fóònù rẹ̀ èyí tó ti fọ́ mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n wọn kò bá ọ̀kadà rẹ̀ níbẹ̀. Orí ọ̀fọ̀ ikú Jàtó làwọn èèyàn agbègbè ọ̀hún ṣì wà tí àwọn amòòkùnṣìkà yìí tó fi tan ọlọ́kadà ọmọ Haúsá kan lọ síbì kan láàrin Ìkàrẹ́ Àkókò sílùú Arigidi níbi tí wọ́n ti fipá já ọ̀kadà rẹ̀ gbà lẹ́yìn tí wọ́n ti fi òòlù ńlá kan fọ́ ọ lórí tí wọ́n sì rò pé ó ti kú ni. Lẹ́yìn táwọn oníṣẹ́ ibi yìí gbé ọ̀kadà rẹ̀ lọ tán ni wọ́n ló rápálá dìde tó sì rọ́jú débi tí àwọn aláàánú kan ti gbé lọ sọ́sibítù níbi tó padà kú sí. Ohun tí a gbọ́ ni pé ọmọ Haúsá yìí dá ọ̀kan nínú àwọn tó ṣe ìkọlù sí mọ̀ dáadáa tó sì júwe ẹ̀ fún àwọn èèyàn kó tóó padà kú sílé ìwòsàn tán gbé lọ fún ìtọ́jú. Afurasí ọ̀daràn ọ̀hún la gbọ́ pé ọwọ́ àwọn fìjìláńtì ti tẹ̀ pẹ̀lú ọ̀kadà ọlọ́kadà tó jí gbé lágbègbè Akùnù Àkókò nítòsí ààlà ìpínlẹ̀ Ondo àti Kogi. Nígbà tí alūkkóró iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún akọ̀ròyìn Aláròye nígbà tí a kàn sí lórí fóònù, ó ní àwọn ti bẹ̀rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí rẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.